Àlùjọ ló ní kẹ́mi àjọ, àlùjọ ló ní kẹ́mi ayọ̀. Kò sí ìrònú mọ́ tẹ́ bá ti ń gbàlùjọ FM.
Tiwa ni.
Àwọn ètò tó pójú owó.
Àlùjọ FM tiwa ni.
Àwọn ìròyìn tó mọ́gbọ́n wá.
Àlùjọ FM tiwa ni.
Tẹ́ bá fẹ́ polówó ọjà táyé á gbọ́.
Àlùjọ FM tiwa ni.
Ètò fàjíláwa ò gbẹ́yìn.
Àlùjọ FM tiwa ni.
Èyí tó wáyé lójoojúmọ́.
Àlùjọ FM tiwa ni.
Aago 9 ságo 10:30.
Àlùjọ FM tiwa ni.
Àwọn ètò lóríṣiríṣi.
Àlùjọ FM tiwa ni.
Látọwọ́ Síkírù ọmọdé Kọ́lá.
Àlùjọ FM tiwa ni.
Ọ̀rẹ́ jókòó má yí kúrò níbẹ̀.
Àlùjọ FM tiwa ni.
Bóyá ẹ máa gbọ́ o.
Ẹ máa gbọ́.
Bọ́lá nàbí Mufútàù lónìí.
Ẹ máa gbọ́.
Gbogbo màmá lọ́jà pátá.
Ẹ máa gbọ́.
Àtẹ̀yìn bàbá lọ́jà.
Ẹ máa gbọ́.
Ó dẹ̀ lè gbọ́ nínú ọ́fíìsì.